Lù lórí ẹ̀rọ ayélujára Ọ̀tàsánsán ni ibi tá a ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ìmọ̀ ìjìnlẹ̀ ohun tó ti kọjá láwùjọ wa àti ká ṣèwádìí lórí gbogbo ohun tó ta kókó, ìtàn ìlú kọ̀ọ̀kan, ìtàn àṣà kọ̀ọ̀kan. Lórí Ọ̀tàsánsán láàsì tí máa gbọ́. Orí YouTube, Facebook lẹ́ẹ̀tì máa rí wa wò bí ìran. Gbogbo ohun tí ń bẹ ń bẹ pátápátá, kò sí àṣàdànù níbẹ̀. Ìwọ náà darapọ̀ mọ́ wa kó lè máa gbádùn ẹ̀.
Ẹ lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba ọ̀mọ̀ràn tó mọyún olóògbé, ọba tó dẹ̀dá tó mẹ́dá tó mọ tẹ̀dá máa dà lórílẹ̀ alààyè. Ni mo fi ń kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì Otasansan Rédíò TV. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di láṣẹ ti Èdùmàrè. A kú ọdún o, a kú ìyèdún, ọba Èdùmàrè yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún láyé. Eléyìí tí a tún mú wá, òun náà ni pé a ní ká mú ara wa wá sí ìrántí. Ìrántí kí ni? Ìṣẹ̀lẹ̀ wo ni a fẹ́ sọ nípa rẹ̀ nínú fídíò yìí? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí gómìnà nígbà kan rí nípínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, bó ṣe di gómìnà àti bí ó ṣe di ẹni tí wọ́n yọ nípò gómìnà láàrin àwọn àsìkò tó fi ṣèjọba, kó tó di wípé ilé ẹjọ́ tó padà dájọ́ wípé kó padà sórí ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2003 sí ọdún 2007. Oríṣiríṣi awuyewuye àti ọ̀rọ̀ ni ó wáyé láwọn àsìkò tí gómìnà nígbà kan rí nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà, tó fi di ẹni tí wọ́n yọ nípò. Àwọn kan sọ wípé kábíyèsí ọba aláyélúwà Aláàfin tìlú Ọ̀yọ́ tó wàjà, Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, wípé ó lọ́wọ́ sí bí gómìnà Rasheed Adéwọ̀lú Ládọjà bó ṣe kúrò nípò, bí wọ́n ṣe yọ lórí ipò, lórí ìṣàkóso. Àwọn kan ní kábíyèsí ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá wípé kò lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé yíyọ tí wọ́n yọ Sẹ́nitọ́ Rasheed Ládọjà kúrò lórí ipò gómìnà ní ọdún 2005 wípé kò sẹ̀yìn bí ògbóǹtarìgì olóṣèlú kan nípínlẹ̀ Ọ̀yọ́ tí a lè pè ní bàbá àṣàlẹ̀ fún àwọn olóṣèlú nígbà ayé rẹ̀, ìyẹn olóyè Lámìdí Adédìbú, wípé kò sẹ̀yìn wọn. Àwọn kan ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé bàbá yìí, wípé àwọn náà mọ̀ sí bí Sẹ́nitọ́ Rasheed Ọlá Adéwọ̀lú Ládọjà bó ṣe di ẹni tí wọ́n yọ nípò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2005, wípé kò sẹ̀yìn ààrẹ nígbà kan lórí Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí táwa ṣe, mo fẹ́ gbìyànjú láti mú ọ́díò kan wá fún yín nínú fídíò yìí. Wọ́n á fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn láti bẹ̀rẹ̀ dé ìparí. Nínú ọ́díò yẹn, ò ní kábíyèsí gangan fúnra rẹ̀, Aláàfin tìlú Ọ̀yọ́ tó wàjà, Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, ni wọ́n ti ṣàlàyé bọ́rọ̀ sí jẹ́ gan fúnra wọn.
Èèyàn mi dáadáa lọ́básanjọ́, èèyàn mi dáadáa ni. Nǹkan mẹ́ta àbí mẹ́rin ló ṣe, ṣùgbọ́n màá dákọ̀ ẹyọ kan ń bẹ̀ tí mo fi ń ságàgà Ọbásanjọ́. Mo fẹ́ kí bẹ́ẹ̀ wà ń bí báyìí. Ẹ̀yin ará Ọ̀yọ́, mo fẹ́ sọ nǹkan fún yín bàbá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bá a ti rí pẹ̀lú Ọbásanjọ́ ni. Wọ́n wá yànyàn.
Sípò tá a dìbò fún lọ́yọ̀ọ́. Adédìbú yan ọmọ rẹ̀ tó bínú, Kamaru, ó yàn senator. Ọkọ ọmọ rẹ̀ Babalọ́lá, ó yàn senator fókè Ògùn. Ọmọ àtẹnubí rẹ̀ tó gbàgbọ́ tó Sẹ̀lím, ó yàn sí senator Ọ̀yọ́ Central. Àwọn amẹ́ni tó ti lọ fún House of Rep rí lọ́yọ̀ọ́, wọ́n dá padà, wọ́n sọ fẹ́ni kankan. Á wàá sọ fárọ̀ Ọ̀yọ́ kan tó sónú òrùn kan máa dìbò. Èmi ò ní lè ṣe léyìí o. Wọ́n wá mú ará Ọ̀yọ́, wọn máa pín ₦500, 1,000. Mo ní kò pé wà bá fòsì Ọbásanjọ́, ó ní òun fẹ́ lọ. Mo tiẹ̀ ní a wà ní quarters mi, mo wá text message sí pé ó fún mi ní line kan à ń pè ní red carpet, direct line ní tí n bá ti fóònù sí anikabisi, kò ní orúkọ mi ní ọ̀dà. Kó tó dìgbà yìí o, à ń ṣe dáadáa sí ẹni tó wà ní gómìnà ńgbà náà, tá à ń ságàgà, tá à ń bẹ̀yẹn. Lọ́ba fóònù Ọbásanjọ́ pé ilé tí ẹ ti sun lọ́yọ̀ọ́ o, ó tó lé 30 o, Aláàfin ni wọ́n máa sun lékè o. Ọbásanjọ́ ní sunlé ní ẹ̀, Aláàfin ò jẹ́ sílé, ó fẹ́ràn ó ní bẹ́ẹ̀. Ọbásanjọ́ á pè mí lálẹ́, mo ní ilé ó dàbẹ̀ pé mi ì sí lọ́yọ̀ọ́. Mo ní kó fún mi sí ìṣẹ́jú 5 kó fò padà. Bá ránṣẹ́ sí gbogbo Ọ̀yọ́, mo ní gbé sunlé, kò síbi tẹ́ gbé sunlé. Mo pọlọ́pàá tí a ní report, a lọ sí gbogbo Ọ̀yọ́ West, Ọ̀yọ́ East, gbogbo Àtìbà. Mo ní lọ́yọ̀ọ́ kọ́, ó lóòótọ́, mo ní lọ́yọ̀ọ́ kọ́. Lọ́ba wọ́n bá pé ó ní kí n kọ̀wé wá bẹ́ẹ̀, n bá kọ̀wé wá, ó wá gbé fún gómìnà, ó ní this can destroy you, torí tí mo kọ síwèé téèyàn ò gbọ́dọ̀ kọ ni tí mo mọ̀ láti rí ìjọba.
Kábíyèsí o.
Mo wá kọ sí ẹ̀yin tẹ́ járọ̀ yọ, nǹkan míì wà nù irú wa tá a fi lọ jẹ́lẹ̀ òun pé àgbọ̀dọ̀ sọ jáde tí ó rà sí yàn nù tá a gbọ́dọ̀ sọ. Ọbásanjọ́ wá pè ó ní ó lọ purọ́ mọ́ ọba, ìwọ Akálà òpùrọ́ mọ́ ọba, òpùrọ́ mọ́ ọba lásán, òpùrọ́ mọ́ Aláàfin. 1979 ní Cultural Center, èmi ni ọba alẹ́ Yorùbá tí wọ́n kọ́kọ́ fún ní CFR.
Kábíyèsí o.
Citation tí wọ́n ṣe síbẹ̀, CFR, Commander of the Federal Republic of Nigeria, oyè kejì tó pàtàkì nu, oyè tó tó jùlọ ní ẹ bá jẹ head of state tó jólóṣèlú tó jẹ head of state, kò sóyè tó tó yẹn. Citation tí wọ́n kọ sí mi, wọn ò tún gbọdọ̀ kọ̀ yẹn fẹ́ lómi mọ́ tí wọ́n kà jáde nígbà ológun. Àwọn ilé wa wà kéékèèké tó pín tèmi ti fẹ́ kó tí ìṣòṣèlú tí eléyìí fẹ́ dálẹ̀ ńgbà náà, èmi ní kí n ṣe wọ́n jiná dáadáa. Àwa lọ. Wọ́n wá report mi fún nítorí kọ́kọ́ mẹ́mi àti Abacha pàdé nu o. Wọ́n wá rí ìfẹjọ́sùn Abacha pé mo rí Olúrìnfín. Wọ́n ní mo rí fín Olúrin ló fẹ́ gbàgbára lọ́jọ́ba àjọyọ̀ àpapọ̀ kóun tó lè dí pẹ̀lú mi. Gọ́vnà kan ò ní lè dí pẹ̀lú ọba bíi Aláàfin àbí Ọ̀ọ̀ni àbí Àwùjalẹ̀ àbí láì jẹ́ pé ó gbàṣẹ lọ́dọ̀ wọn. Ló bá lóun fẹ́ dí pẹ̀lú mi. Ó ní kí n wá ntọ́sẹ̀lẹ̀ wọ́n yẹ kéèyàn àárọ̀ gbọ́dọ̀ díẹ̀. Ó ní kí n wá láago 5 ti kọjá, ọmọ jowó lọ tọ́jà lẹ́kìtì lọ jẹ́ wà ní káńsù wa. Bani gómìnà ń pè mí, gómìnà ò lè pè mí, ó mọ láàmì, ó ní sin sáà máa bọ̀, kò gbọ́dọ̀ ju ìṣẹ́jú 30. Mo ní lè dé Ìbàdàn lọ́gbọ̀n ìgbọ̀n ìṣẹ́jú o, àwọn tí ì ṣe express ńgbà náà.
Fóònù sí, but màá gbéra ńlé fáfà fáfà fáfà, màá gba dé bẹ́ẹ̀. Ńgbà dé bẹ́ẹ̀, wọ́n bá sílẹ̀kùn pẹ̀lú ògo Ọlọ́run. Àdúrà tẹ̀sí fún wa, tẹ̀sí fún lọ́yọ̀ọ́ yọ gbà, Ọlọ́run ó pọ́n yín lé.
Àmín.
Lọ́jọ́ ìdí. Gbogbo àwọn tá à ń bá ṣe tá à ń yẹn kò yé wọn o. Àwọn tá à ń fi sípò kò yé wọn, wọn ò mọ nǹkan kan pa rẹ̀. Wọ́n jẹ́ adùn bẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀. Lábàdébẹ̀, ńgbà débẹ̀, wọ́n ṣílẹ̀kùn. Bá àwọn kọmíṣánná rẹ̀ tó yàn, tí Olúrin yàn, wọ́n jókòó, wọ́n ṣe gbẹ, kò sẹ́ni tó kí mi. Bá jókòó, wọ́n bá dìde, ó ta mọ́ rẹ̀ bí agbọ́n. Ó wọ ẹ̀wù ogun. Ó ní mo fún ọmọdé ó lọ ní instruction kó máa kó ṣe nǹkan kankan, mi ìgbàsẹ́ lọ́dọ̀ mú ta ní jẹ́ bẹ́ẹ̀. Ó ní council manager, mú ta ní jẹ́ council manager. Ó sọ ní tí ó sọ tán, akọ̀wé rẹ̀ ní kábíyèsí, gómìnà sọ̀rọ̀ tán, ó yẹ kí n fèsì. Mu ní yà stupid, kò yẹ sí wọ́n ló pè mí. Ẹni tó sọ̀rọ̀ kò ní kí n sọ̀rọ̀. Tí wọ́n bá fi sí program kí n sọ̀rọ̀, màá kàn ní ẹjẹ́ lọ sáàfin ní bá yín sọ̀rọ̀. Tí wọ́n bá fi sí program yìí ní sọ̀rọ̀ ń bí ńgbà wọn pè mí sí, wọ́n pè mí sí pé kí n kí yín, kí n dúpẹ́ lọ́dọ̀ yín. A sì dúpẹ́ lọ́dọ̀ yín, ṣùgbọ́n ó yẹ káwọn tọ̀yọ́ gbọ́ ní tí n bá mú yín lọ sọ lé. Gómìnà kan ti wá lóòjọ́ Sunday tí mo sọ̀rọ̀ ààrẹ fún o, 30 million lọ́sẹ̀ tó kọjá. Jọ́ kẹta, 30 million. Jọ́ kẹrin, 30 million. Ó sì gba 30 million, 30 million nígbà 30. Ó sì gba 25 million nígbà 10, ó jẹ́ 40. Ṣé ẹ tí ìdáwó 30 million, 30 million nígbà 30, 30 million, 30 million ẹ̀ta ìṣẹ̀ nígbà 30 ńlá fi dìbò Ajímọ̀bí. Àwa náà nílé 250 million, 250 million. Àwa fẹ́ dìbò, a fẹ́ lé Akálà lọ. Mo wá lọ sí 128 Ansin Road, NW2, Cricklewood. Mo lọ ta lé mi ntọ́ bá gbà láàfin. Àwa kó wálé ẹ̀ táyàn ní House of Rep and táyàn àṣẹ̀sí náírà. Wọ́n wá ń ru àpòdọ̀ wọnú ààfin. Àlọ́ báǹkì lọ jalè o. Bí ẹ̀ ti ẹ̀ jalè yín, wọ́n security ó gbèlú ẹ̀. A lọ bá wọ́n wá pè mí sí Èkó. Àbáṣà ní ọyá ká jẹun ní mi bá tó ń jẹ wá. Ọjọ́ Àlàmísì ni pé Àlàmísì àti Jímọ̀ máa ń gbàwẹ̀. Two times a week máa gbàwẹ̀. Màá mú kọ́ láàárọ̀, ń sì fi mọ́mọ́ ẹ̀yọ̀ kan mú, mọ́mọ́ ẹ̀yìn elépo ń fi mú. Yòókù dọ̀sán ìní fi jẹun kankan mọ́. Bá dọ̀sán, wọ́n ó ṣe àmàlà kékeré fún mi, wọ́n bù, ń sì jẹran kan, yòókù dalẹ̀. Látọgbọ̀n ọdún mi ò ṣe ń jẹnu. Tí bàbá Fọlábí ní òun ò lọ́kànjú, àbò ń bá délé rẹ̀ òun ní béèrè oúnjẹ, àmọ́ bó bá délé òun má béèrè oúnjẹ o. Kò síbi tí mo sì lọ ní gbogbo Nàìjíríà yìí, ilé ààrẹ nìkan mo gbé lè jẹun. Nǹkan ní owó ẹ̀. Torí téèyàn bá léèyàn tó gbàyàn gbọ́, tó gbàyàn gbọ́, ìyẹn gba òun náà gbọ́ ni. Táàrẹ bá dé láti London tí máa ní mi ń bọ̀, á ní ẹjọ́ òun wa mọ́ kò kan. Tó o bá dá Ọ̀yọ́ máa ṣe gbùdùgbà, owó tó nà yóò jẹun wá. Lábàdọ́dọ̀ Àbáṣà oní kiri. Kí n tó kú lọ́dọ̀ Olúrin, mo sọ fún un pé ọba ni mo jẹ́. Mo bú gbogbo àwọn kọmíṣánná tó jókòó múlẹ̀ ẹ̀gọ́ Aláàfin wa sépò tó fi ń sí náà kò ní í dá fún gbogbo yín. Ẹ ń wò mí tí mo dé, ẹ dìde kẹ́ ẹ dọ̀bálẹ̀, ṣé torí sẹ́tẹ̀ gbà lọ́dọ̀ rẹ̀? Ìwọ gómìnà yìí, Nígbà tèmi ti ń lo ọkọ̀, tí mo wà ní insurance, tí mo ti ń lo ọkọ̀, ó ṣẹ̀ṣẹ̀ jáde secondary school, òun wáṣẹ́ tó ṣe. 1948, tálàjà Aláàfin, bàbá tó bí mi tó wà lórí ọba, nígbà tó lọ bá Sir Ugo Marshal, òun ni lieutenant governor. Governor wà lẹ́kọ̀ọ́ ní Macpherson, Sir Joash Macpherson, ó wà lẹ́kọ̀ọ́ as governor. Lieutenant governor Ugo Marshal, nígbà tó wá pàdé Alhaji Aláàfin lẹ́nu ọ̀nà gọ́ọ̀mẹ̀ntì àsìbàdàn, perpendicular lára rẹ̀ wà, ó ṣe báyìí, kò gbójú òkè wá láàfin. Western Group of Provinces, kìí ṣe Western State, kìí ṣe Western Group of Provinces, covering an area 14,000 sí làsí méjì jọ́kẹta mọ́rọ́kọ̀ tuntun fún. Kí ló fà á? Ládọjà sọ fún ààrẹ pé kó ààrẹ mọ̀rọ̀ mùsùlùmí dání, kó má bá ń dá sọ́sọ́ lẹ́nìkan ò lè yọ ọ́n. Mo ní sáré ò lè bọ́ bí ààrẹ bọ́ bá lè yọ, àwọ̀ bẹ̀ yọ, kò lè rí ẹfín ńgbà tó wà láyé táwọn náà wà láyé. A bá lọ. Ọwọ́ akujọ́ ta ó kọ ọjọ́ mẹ́ta, àyàn chairman, ẹni tó máa jálága, Justice Ayọ̀rìndé tó kú, ọ̀rẹ́ mi ni, ọmọ rẹ̀ Bọ́lájí, mo pè é Bọ́lájí Ayọ̀rìndé, òun ló ṣe chairman panel. Adékànlá accountant ni, àgbẹ̀ Gbẹ̀ngà Ọláọ̀fẹ́ kó sáfù ńbẹ̀. Pásítọ̀ Ali ọ̀mọ̀wé ni gẹ́gẹ́ bí pásítọ̀ àyàn síbẹ̀. Èmi nìkan nínú panel 12, chief imam Ọ̀yọ́ àyàn síbẹ̀. Ọwọ́ akun tá a máa charges tá a máa fi àrí charges kan tá a fi. Ẹ tẹ́ ẹ sọ o, bàbá tí ó bẹ́lẹ̀ yìí o, òótọ́ lẹ sọ o, kí ẹ máa ṣe dáadáa láyé o. Tí ọba fọmọ ifún mi ń gbọ́ wà láyé, àní bó dájú bẹ́ẹ̀ lọ, àní mọ̀ láti lò ó. Èèyàn máa ń ṣáàgà gẹ̀yàn kó máa mú un. Àwọn tọ́jà àfáà ta tí wọ́n bí wa mọ́, àfi wọ́n lẹ̀ o, àfẹni tí ń bá mọ̀. Àrí charges. Wákàtí méjì méjì ni president ń fòun sí mi. Èmi èso léṣèlú ńgbẹ́ ẹ fi yàn síbẹ̀, èmi kì í bá yín yàn tẹ́ni ń bá yín yọ yìí. Mo wá sùn lórí àga lórí couch, nǹkan náà kàn gbá mi lẹ́sẹ̀ báyìí ni. Mo sì tají, mo ilẹ̀kùn tí mo ti ń bí mo sí, kò séyàn ń bẹ̀. Ilẹ̀kùn kejì, ilẹ̀kùn kẹta, kò séyàn ń bẹ̀. Ńgbọ̀dẹ́lẹ̀ kẹta bẹ́ẹ̀, nǹkan sọ sí mi lórí. N bá mú pẹ́ẹ́ mi, n bá pèrè ọ̀ya, ẹ̀ máa kọ̀ kiri báyìí lọ, ẹ̀ máa kọ̀ pẹ̀gbọ́n ẹ̀. A bá gbọ́kọ̀, a bá lọ sí, wọ́n ti àwọn akálà ti fi security kan sẹ́nu géètì ń bí làwọn Ládọjà, wọ́n fi security kan sẹ́nu ààfin bí, wọ́n fi kan sísàlẹ̀ tí bá sọnù. Tí n bá ti jáde, wọ́n fóònù ara wọn, wọ́n mọ̀ mọ́nítọ̀ mi tí n bá ń lọ. Ìgbà tá a fẹ́ dẹ́gbẹ́ Ìbàdàn, àti ń jẹ ọkọ̀. Adé quarters mi, mo bọ́lẹ̀, mo gbẹ̀ǹkùlé quarters jáde, àwọn ilé ìgbọ́kọ̀ kiri kan bá a sí lọ́nu. Na ẹ fún ọmọ yìí ní loudspeaker, ẹ fún ní speaker kan, microphone, mic kan. First charge tí mo ní kó draft àkọọ́lẹ̀, sọ fún bàbá kó sọ fún gbogbo òlu. Charge kínní, ẹ̀sùn kínní tá a fi kan Ládọjà ká tó lè yọ. Ẹni tó bá lòun lòun draft ẹ̀, kó jáde kó wá sọ fún yín.
Hello, hello.
Bàbá yín tó jẹ́ kí n sọ léyìí, àdúrà yín ti gbà. Etí fẹ́ kàn sọ ni pé àdúrà tẹ́ ṣe fún wa, Ọlọ́run kó mú lọ ilé àṣẹ. Àdúrà ṣe ṣe fárọ̀ Ọ̀yọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àdúrà ó mú gbogbo òlú Ọ̀yọ́ báyìí.
Àṣẹ. Àmín.
Títí títí tí fìjọ́ lọ́hùn pé ntọ́yọ̀ bá fẹ́ ní màá ṣe.
Allahu Akbar.
Kí ló draft mo láti orí ibi tí mo kọ́ lẹ̀?
Ẹ̀sùn kínní, ẹni constitution Nigeria ní there shall be a council of obas in each state.
Shall.
Shall.
Nínú òfin, ó wà mandatory.
Bẹ́ẹ̀ni.
Tí n bá sọ pé Àáfà Muyideen shall be my fatila, mi lè yí padà. Shall is mandatory.
You dissolve the Oyo State Council of Obas. There's no Council of Obas in Oyo State. Constitutional breaches number one.
Nínú òfin ilẹ̀ Nàìjíríà, wọ́n ní káńsù lọ́balọ́ba kọ̀ọ̀kan ní ó wà ní state kọ̀ọ̀kan. Constitutional matter ni. Ìwọ lọ mú káńsù tọba ọ̀parẹ́, ọ̀ lágbára rẹ̀ nínú constitution, o lè yí constitution padà. National Assembly ló lè yí constitution, president ò lè yí constitution padà, ló gbé wọlé. Charge number one.
Number two, you voted 100 million naira for the Oyo State Council of Obas in 2003 budget.
Nígbà tó pè wá sílé aṣòfin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ mọ̀wé, tẹ́ ẹ jẹ́ professor, tẹ́ ẹ jẹ́ kínní, ẹ máa ń tẹ́ ẹ bá ń kà ó.
Council of Obas into zone.
Ó mú káńsù lọ́balọ́ba, ó pè sọ́nà márùn-ún. Oníbàdàn ọmọ dá káńsù tiẹ̀ sí, Ìbàràpá ọmọ dá káńsù tiẹ̀ sí, Ọ̀yọ́ ọmọ ṣe káńsù tiẹ̀, Ògbómọ̀ṣọ́ ọmọ ṣe káńsù tiẹ̀, Òkè Ògùn ọmọ ṣe. Ńbolo tí rágbára bẹ́ẹ̀? O sì lọ sí House Assembly kó o pass òfin bẹ́ẹ̀. Constitution òfin ẹ lófin láti dá káńsù tiẹ̀ lẹ̀, ìjọba àpapọ̀ ló ti dẹ́yọ̀ kan lẹ̀. Owó wo ló fi rọ́ọ̀nẹ̀? Àwa fọwọ́kọ́ agbe fún wọn ní á lò ní á fi lé Ládọjà lọ. Àwa fẹ́ yẹ̀yìn, àwa sọ fún Ládọjà pé àwọn báyìí la fẹ́ lọ́yọ̀ọ́, àwọn báyìí. Ó ní Àkàlà ńgbà Àkàlà débẹ̀ tán, wọ́n á lọ bá kí la Àkàlà wí. Ó ní sẹ́fíìsì, ó lóun rán wa ń sẹ́.
Ó ní ṣé òun ní kẹ́ ẹ yọ gómìnà fún òun ni?
Ṣé ó ní sóun ní kí wọ́n ya gómìnà fóun ní òun ní kẹrin yọ. Mo wá padà wálé mọ́tò ẹ̀yin àfa. Ọdún 4 yìí o, a fẹ́ gun Kilimanjaro. Òkè tó ga jùlọ nílẹ̀ Áfíríkà, àní tá a fi gùn. Kilimanjaro ní wálẹ̀ fún wa, yọ wà bí ọ wà bá a sì ń yí òkè ko. Tí mo fẹ́ lẹ́nu àfa, ẹ jẹ́ kí ṣèṣe máa bá a, torí ẹjọ́ ìyá àlèrè ó jáde o, pa ayọ̀ yẹn kan, ayọ̀ mùsùlùmí fún Kiriyó. Kiriyó sì débẹ̀ lóhùn ọ̀ràn wa ń ṣẹ́ o. Ajẹ́pọ́dún 4 láàfin máa jìyà lọ. Ọlọ́run gbà fún àbí ò gbà fún wa?
Ọlọ́run gbà.
Ẹ bọ̀ sáàfin, ẹ bọ̀ sí mọ́ṣáláṣí, gbogbo yín ẹ mọ̀ sá. Àfi lẹ́nìkan o, àfi dárọ̀ Ọ̀yọ́ o. A lọ yídì, àwọn ará Ọ̀yọ́ náà ní wọn pé náà máa yan akálà o, òun náà ló fi àjẹwà o, wọ́n tún máa tẹ̀lé lẹ́yìn o. Ó yàtọ̀, ó yàtọ̀. Mo fọ́ lẹ́nà. Àṣẹ nǹkan kan tí wọ́n ti mẹ́yìn kan lọ tó jórúkọ sálàfin lọ́wọ́ sí sálàfin lọ́wọ́ sí ẹ̀ka ń sọ ẹ̀. Gbogbo òṣìṣẹ́ ìjọba fà ó. Ó mẹ́lẹ̀ yìí, ó ní Ṣakí kọ́ lọ, eléyìí jókòó lábẹ́ igi, kò sí ẹ̀ kankan bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn wa tó kò gbà wọ́n ṣiṣẹ́ iṣẹ́ tíṣà wọ́n, ẹlòmíì wọ́n dá dúró, wọ́n san gratuity, ẹlòmíì ti kú lórí wàhálà nítorí kó ti jẹ́yàn Aláàfin. Torí kíni?